Ìsìn náà ni ó mú àwọn àlùfáà àti ọmọ ìjọ El Shaddai Deliverance láti káàkiri ìpínlẹ̀ Ògùn wá sí ìpàgọ́ ìjọ náà tó wà ní Abẹ́òkúta, níbi tí àwọn olùjọ́sìn ti fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ààbò àti àtìlẹ́yìn rẹ̀ nínú ayé wọn. Olùdarí àgbà ìjọ ọ̀hún, Òjíṣẹ́ Ọlọ́run Paul Fọlọ́runṣọ́ Ọ̀nàyígà, nígbà tó ń rọ àwọn ọmọ ìjọ náà sọ pé kí wọ́n fi ayé wọn fún Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ.
Ìfàmìróyàn ó ní iṣẹ́ tó yẹ kó ṣe, kì í ṣe nǹkan tí èèyàn kàn máa gbà gẹ́gẹ́ bí ẹni tí ò lérò kan nínú ọkàn ara rẹ̀. Mo fẹ́ yànnàná rẹ̀ ohun tí àwọn ẹnu ọ̀nà tí à ń sọ yìí tó ní í ṣe pẹ̀lú ìfàmìróyàn.
Àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan nínú ìjọsìn ọ̀hún ni wọ́n bu oyè fún tí wọ́n sì rọ̀ wọ́n láti jẹ́rìí ọkàn tí ó pọ̀ fún Kristi gẹ́gẹ́ bí òṣìṣẹ́ tó ṣiṣẹ́ ní iléeṣẹ́ NTA Abẹ́òkúta nígbà tí wọ́n fi kọ́kọ́ dá a sílẹ̀, Àlùfáà Adébáyọ̀ Adéògùn, ó jẹ́ oyè bàbá ẹgbẹ́ àwọn akọrin ìjọ náà. Àkòrí àpéjọ ìkọkàndínlógún ọdọọdún tó máa ń wáyé yìí náà ni "Ẹ gbé orí yín sókè, ẹ̀yin ìlẹ̀kùn." Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn.